Hallelujah.
Tó tó ọba.
Ẹ̀rù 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 ńlá tó ń dẹ́rù ba gbogbo ẹ̀rù. Tótó Olódùmarè. Ajàmọ́jẹ̀bi anìkan gbéra rẹ̀ níjà. Ọ̀kan ṣoṣo kìkìkìkìkìkì tí gbénú àwọn ọ̀run. Bàbá mi ọmọ oníbàtà kókó kàkà pèrò ìrè ṣọ́ọ̀ṣì.
Ẹ wá wò lórí ogun tó ń la iná kọjá. Akọ́dà ṣẹ̀dá bàbá àgbà lànà nínú òkun wa. Òkun pín ìyà níwájú rẹ̀ bàbá ayérayé. Ọlọ́run tí ò lè tó tó ọba. Ẹ̀sán sára sí Olúwa àwọn ọ̀run. Ẹ̀rù rẹ̀ kárí ayé, ẹ̀rù rẹ̀ ó bà ọ̀run.
Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹ.
Àràbà rí bíbí
Ẹlẹ́rù níyì. Bàtàbàtà Olódùmarè.
Hallelujah. Hallelujah.
Ọba tí ò ṣe é yájú sí.
Praise the Lord. Hallelujah.
Fárán ò yájú sí ọ̀ ó tẹ́ torí ẹ̀.
Hallelujah.
Òkúri ọ̀sán, Jọ́dánì padà sẹ́yìn.
Praise the Lord.
Òkè ńlá mọ bí àgọ́ kéékèèké bí ọdún àgùntàn. Wárìrì wọ́n ilẹ̀ níwájú Olúwa. Níwájú Ọlọ́run Jákọ́bù ológo dídán. Ẹ̀rù jẹ̀jẹ̀jẹ̀jẹ̀ ọba ayérayé.
Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Isaac, Ọlọ́run David, Ọlọ́run Joseph, Ọlọ́run Isaac, Jacob, Abraham, Ọlọ́run títí láéláé.
Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ gbàdúrà. Father, let's pray. Father, we thank you, Lord, tonight. A gbé ọ̀gá láṣálẹ́ yìí, Ọlọ́run alààyè. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. A gbé ògo fún wa agbára rẹ lórí ayé wa gbogbo. Father, we thank you. We exalt you for what you are doing. We thank you, Lord, for what you have prepared for us. We thank for the hand of your grace in our life. We celebrate you, God, because great is your love towards us. Great is your love towards our life. Great is your love towards our family. We exalt you, God. We thank you. We bless your name. We glorify you. We thank you, Lord, for what you are doing. And we thank you, Lord, for what you have prepared for us to receive today. That it be that exalted in Jesus' name. Ọlọ́run, a yìn ọ́ fún ohun tó ti pèsè fúnlẹ̀ fún wa láti fún wa. Wá fún ìrìn àjò ayé wa. Wá fún ohun tí ìwọ Ọlọ́run fẹ́ ṣe nínú ayé wa. We thank you, Lord, for what you will do in our life. We thank you, Lord, that you will break every yoke. We thank you, Lord, for the liberty we're going to receive. A dúpẹ́ fún àǹfààní oore ọ̀fẹ́ ìtúsílẹ̀ tí ìwọ Ọlọ́run yóò fún wa o. Ẹ̀rẹ̀mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ kábíyèsí, Olúwa gbọpẹ́. Jésù, Olúwa gbọpẹ́. Lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Father, we thank you, Lord, for what you're going to do in our life. We thank for the liberty we're going to receive. We thank for the blessing that is coming. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a ó rí gbà. Mo fọwọ́ ìrìn àjò àánú tí ó kan ayé wa gbogbo. Ẹ̀rọmọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ọlọ́run, bá ṣe tọ̀ wá o, járe ọ̀wọ́ Jésù. Ó ní ayé rẹ̀ nígbà tí Jésù wà. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ló tọ̀ wá. Ó ní òru ní àìsàn wọn. Ṣùgbọ́n gbogbo wọn fi ayọ̀ lọ sí ilé. Olúwa, jẹ́ kí gbogbo wa kó fi ayọ̀ lọ o. Járe ìwọ Jésù. Lóru èní, bá gbogbo ọkàn pàdé. Lóru èní, Olúwa, ṣí ilẹ̀kùn fún gbogbo ọkàn. Jẹ́ kí a rí ayọ̀ ìwọ Ọlọ́run. Ká sì rí ìtúsílẹ̀ ìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Bọ́lá, láti inú ọkàn rẹ ni mo fẹ́ kó yin bàbá yìí lógo sẹ́. Ẹ̀ ń téèyàn bá ń bọ̀ síwájú rẹ̀, kéèyàn wá pẹ̀lú ọpẹ́ ni. Ẹ̀ ní kéèyàn wá pẹ̀lú ìyìn.
Tó ló bólúwa ṣe ní ká wá síwájú òun nìyẹn. Kò ní ká wá pẹ̀lú ẹ̀dùn ọkàn wa nìkan. Ó fẹ́ ká mọ rírì oore tó ṣe, oore ọ̀fẹ́ àtàánú tá a rí gbà, ọwọ́ agbára tó fi kàn wá. Ẹ kó dúpẹ́ oore tó ṣe inú ayé rẹ. Ọba tó pọ̀ nípa tagbára. Ọba tó pọ̀ nípa tagbára, kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ayé rẹ rí gbà. I want to thank him for the grace that your life received from God. Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fún ayé rẹ gbogbo. I want us to exhort him for the hand of God's grace over your life, over your family. I want us to thank him for the blessing of God. Fún ìbùkún Ọlọ́run lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ gbogbo. Somebody thank him, thank him. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jehovah God, you are the Lord. You are the mighty one. You are the King of kings. You are the Lord of lords. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Wọ́n tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Lift your voice and thank him. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Lift your voice and exhort him. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Lift your voice and appreciate him. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ sẹ́. Lift your voice and appreciate the Lord. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá, fún oore ọ̀fẹ́ ńlá, fún ọwọ́ àánú agbára. Somebody exhort Jesus this hour. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Just thank him. The Lord has been good for you. Ọlọ́run tó ti ń ṣe inú ayé rẹ ni. Olókùnkùn ṣe inú ayé ẹ ló ń ṣe inú ayé ọmọ. Òun ló ń ṣe inú ayé wa. Kí la wá lè ṣe? Ìwọ la lè ṣe fúnra wa? Ọba tó ń pa wá mọ́, ọba tó bọ́ òun rìnrìn àjò yìí. Ọdún yìí mà ti ń lọ nìyẹn. Ọmọ ọdún yìí mà ń lọ nìyẹn. Ọba tó pa ọmọ nínú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ewu ló mọ̀ ṣẹlẹ̀. Ọba tí ò jẹ́ kí nǹkan dé bọ̀. Bẹ́ẹ̀ ni, níbo ti ṣẹlẹ̀? Sórílẹ̀-èdè Amẹ́ríkà ni tàbí ti Nàìjíríà ni kò ṣẹlẹ̀? Ní gbogbo ewu ewu ní gbogbo ọ̀nà. Ṣùgbọ́n ọba tí òjò délé ẹnu ọ̀nà ilé rẹ̀ náà ni mo fẹ́ kó gbéga láàárọ̀ yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Lift your voice and appreciate God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ọba tí òjò kò kàn ọ́. Kí ló ṣe tí ò fi kàn ọ́? Oore ọ̀fẹ́ àtàánú lórí gbà. Owó tó dá ṣọ́ọ̀ṣì ni àbí wo? Owó ọmọ ẹ̀ pọ̀ jù. Àbí ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n àánú lórí gbà. Àbí ìwé tó kà ní, ó máa kàwé gan. Ó kàwé ẹ̀fílẹ̀ jẹ́ ó kàwé o. But the grace of God sustain you. The grace of God is the grace of God over your life. Just thank Him, thank Him. Thank you, Lord Jesus. We thank you. Jesus, we exalt you. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Òní ní. Ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Lift your voice and exalt him. Òní ní. Kábíyèsí ńlá bàbá. Ọpẹ́ ló yẹ ọ́ o bàbá. Bàbá ò ṣe. Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Ọpẹ́ lọ́pẹ́ lọ́pẹ́ yẹ o bàbá o. Ọlọ́pẹ́ lọ́pẹ́ yẹ o. Bàbá mímọ́ òní. Ọpẹ́ ló yẹ ọ́ o. Ọpẹ́ ló yẹ ọ́ o bàbá.
Ọlọ́run gbogbo ayé o. Mo yìn ọ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí, o ṣé o, bàbá mi. Lift your voice, exalt him. Kábíyèsí rẹ o, bàbá bàbá mi àgbà. Kábíyèsí rẹ o, bàbá. Kábíyèsí rẹ o, bàbá. He's King of Kings. Kábíyèsí rẹ o, bàbá. Ọba ńlá tó ṣohun ńlá. Gbíngbínìkín tó so ayé ró. Kábíyèsí rẹ o, bàbá. Bàbá mi àgbà ńlá o. Kábíyèsí rẹ o, bàbá. Ọmọ Ọlọ́run gbéga sẹ́. Kábíyèsí rẹ o, bàbá. Ọba ńlá tó ṣohun ńlá. Gbíngbínìkín tó so ayé ró. Kábíyèsí rẹ o, bàbá. Kábíyèsí rẹ o, bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Kábíyèsí rẹ o, bàbá. Ọba ńlá tó ṣohun ńlá. Gbíngbínìkín tó so ayé ró. Kábíyèsí rẹ o, bàbá. Kábíyèsí. Yìn Ọlọ́run o. Oyin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga yìn Ọlọ́run o. Oyin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá o. Yìn Olúwa o. Yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga yìn Olúwa o. Yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá yìn Olúwa. Oyin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga oní Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá yìn Olúwa o. Yìn Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ga mo ní yìn àtòbí jù o. Oyin Ọlọ́run àgbáyé o. Ẹgbẹ́ óyá óyá yìn Olúwa o. Yìn Ọlọ́run àgbáyé o. Mo ní ẹ tóbi jù. Àgbáyé o. Ẹgbẹ́ ká yìn Olúwa o. Oyin Ọlọ́run àgbáyé o. Mo ní ẹ tóbi jù o. Yìn àgbáyé o. Ẹgbẹ́ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó gbé Ọlọ́run ga, fẹ́ kó yìn. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him. Olúwa mọ̀ ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him for your life. Thank him for the life of your children. O ṣé o, ṣé o. Ọlọ́run o mọ̀ ṣé o. Jésù o mọ̀ ṣé.
Òṣè òṣè, apá ńlá tó sọ ayé ró. Ọlọ́run ìgbàlà mi o. Apá ńlá tó sọ ayé ró. Apá ńlá tó sọ ayé ró. Apá ńlá tó sọ ayé ró. Ọlọ́run ìgbàlà mi o. Apá ńlá tó sọ ayé ró. Apá ńlá tó ṣàyé ró. Ọlọ́run ìgbàlà mi o. Apá ńlá tó ṣàyé ró. Apá ńlá tó ṣàyé ró. Apá ńlá tó ṣàyé ró. Ọlọ́run ìgbàlà mi o. Apá ńlá tó ṣàyé ró. Apá ńlá tó ṣàyé ró. Apá ńlá tó ṣàyé ró. Ọlọ́run ìgbàlà mi o. Apá ńlá tó ṣàyé ró. Ah, lift your voice and exalt him. Also, you can be a blessing by sharing that prayer right now or call your friends to join the prayer. I'm not going to take much of our time because you know this morning is a service. I know many of you, you are getting ready to go to church, which I encourage you to do. Hallelujah. Which I believe that also we should worship the Lord with our service by serving Him, not only to receive things from Him, by giving our service to God. Hallelujah. Out of love for Him to be a blessing to others. Ẹ ká sọ fún Ọlọ́run, Lord, I'm here this morning. Olúwa, mo wà níbí láàárọ̀ yìí. Jẹ́ kí àánú rẹ̀ kó tọ̀ mí wá. Lord, let your mercy locate me. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run láàárọ̀ yìí. Lord, let your mercy find me. Lord, Olúwa, jẹ́ kí n rí àánú rẹ gbà. Lord, let your mercy locate me. Lord, I want something different in begin from this year. Láti inú oṣù, inú ọjọ́ péréte tó kù ní ọdún yìí, I want something new. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí yàtọ̀ fún mi. Mo fẹ́ kó gbogbo ipá tó gbogbo agbára kí ìbùkún Ọlọ́run wá sórí iṣẹ́ rẹ. That the grace of God to rest upon your work. That the grace of God to rest upon your body. Kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó wọnú àgọ́ ara rẹ lọ. Somebody lift a voice and begin to say, "Lord, have mercy on me." Olúwa, ṣàánú fún mi. I want you to lift up, Olúwa, ṣàánú fún ayé mi ní. I want to begin to pray that you need the mercy of God. Ò ń fẹ́ àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù. Ṣe bí àánú rẹ mo tọ̀ wá ní àárọ̀ yìí. Olúwa, ṣàánú fún mi. Ah, Father, I'm here with your mercy. Olúwa, ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kó béèrè fún ọwọ́ àánú Ọlọ́run alààyè sẹ́. Bẹ́ẹ̀ kí ọwọ́ àánú Ọlọ́run kó wọnú ọ̀rọ̀ rẹ lọ́nẹ́. I want to ask for the mercy of God to come upon you. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú Ọlọ́run kó wọnú ayé rẹ ní. Orúkọ Jésù dáadáa níbi tó wà màmá. Olúwa, ṣàánú fún ayé mi. Have mercy on me, O God. Olúwa, jẹ́ kí n rí àánú ńlá rẹ gbà. Let your mercy locate me. Lord, let your mercy find me. Ẹ ṣàánú fún mi sẹ́ẹ̀ ní orúkọ Jésù. Olúwa, fi àánú ńlá rẹ gbà mí lónìí. Orúkọ Jésù dáadáa. Láì fẹ́ kó orúkọ Jésù yẹn. The Lord God of heaven to have mercy. Kí ìrìn àjò ayé ẹ kó gba ọ̀tun. That the journey of your life to receive a new strength from God. Bẹ́ẹ̀ kó béèrè fún àánú ńlá. Ìkàtólì kàtàyàbò ṣàtàyàbò. Àánú tí ń dájú tí òṣì àtẹ̀gàn. Yíká ló ń brado sótórí àgàbà. Pray for that mercy of God. Àní tó mú ìyà kúrò nú ayé ẹni. That day that is going to take away the disappointment and sorrow of your life. Àánú Ọlọ́run tí ń wo ayé ẹni tí ń fa orí ẹni sókè. The hand of the mercy of God that will lift your life up for something great in life. Àánú Ọlọ́run tí ń bọ́ aṣọ ìyà dànù. Mẹ́ntàlíàbọ̀ sọ́ndó bragadaba. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa bí tó wà. I want you to call that Jesus wherever you are. Ẹ ṣàánú mi, ẹ̀yin ogun ọ̀run. Have mercy upon me, O God. Ẹ jẹ́ kí ire mi kàtórí àgàdàkàsàkà kó di mímọ̀ fún ayé ní kàtó brada kàṣàbọ̀. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa ní àárọ̀ yìí. Olúwa, ṣàánú fún mi ní. Bàtílómẹ́wò béèrè fún nǹkan kan.
Àánú ló béèrè. Ó ní, "Olúwa, ṣàánú fún mi." Ó ní, "Jésù ọmọ Dáfídì, ṣàánú fún ayé mi ni." Bẹ́ẹ̀ kò porúkọ Jésù sẹ́. I want you to call that Jesus tonight, that Lord God of heaven to have mercy. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ẹ jẹ́ ráàánú gbà. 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 Ẹ porúkọ Jésù, màmá, gbàdúrà. Porúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ ráàánú gbà kí n jáde lọ́wọ́ ìyà. Ẹ jẹ́ kí n ráàánú gbà kí n jáde lọ́wọ́ òṣì. Ẹ jẹ́ n ráàánú gbà kí n jáde lọ́wọ́ ẹ̀gàn. Ó porúkọ Jésù. Ó yá, gbàdúrà. Màkà tó torí àbá màtótórí kápáyàbò màtótórí kápáyàbò màtókò prende kerabo. Ó yá, gbàdúrà sẹ́. Màyíkè raba santoba matoko roshekelaba repata kalaba shentelebo repate kerebo kapa matotoli kerebo kapa rapato korosotoliaba mekerebo sonto roko shekelebo ripando brando kariaba. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. John chapter 3 verse 27. John chapter 3 verse 27. And John answered, "A man is not able to receive anything if it's not been given from heaven." And John answered, "A man is not able to receive anything if it's may not have been given from him from heaven." Hallelujah. Hallelujah. Praise the Lord. Ó ní kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé Ọlọ́run fi fún. Hallelujah. So ẹni tí ò rí gbà, Ọlọ́run ò tí yọ̀ǹda ni. Tọ́lọ́run bá sì yọ̀ǹda, bó agbágbára tó bá ń di ọ lọ́wọ́, kó parẹ́ lónìí. Ó ní kò sẹ́ni tó dáhùn kankan láyé. You can't get anything except being given from above. Ó kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé ọ̀run fi fún. Heaven must release your own tonight. Ó dọ̀kan fún ọ lónìí kó sì dọ́wọ́ rẹ. Gbogbo ohun tí ọ̀run ti fi jí tó ti fi ránṣẹ́ sí ọ tí ayé rẹ ò tí ì gbà. But everything that heaven have sent to you, the Lord Jehovah God have sent to you, and this world don't want to give. Ọlọ́run á gbà á. And he answered and he said, "A man can receive nothing except it is been given from heaven." Kò sẹ́ni tó róhunkóhun gbà bí kò ṣe pé a fi fún ní àti ọ̀run wá. You can't get anything in life except the Lord give to you. Ó sọ náà rẹ̀ pé tí Olúwa ò bá kọ́ ilé náà, if God did not build that house. So I'm backing the scripture. Hallelujah. Hallelujah. Now that bí Olúwa ò bá kọ́ ilé náà, àwọn tó ń kọ́, Psalm 127, ó ní àwọn tó ń kọ́ wọn kọ́ lásán ni o. Ẹ tolúwa ò bá kọ́ ilé náà, àwọn tó ń kọ́ wọn, àwọn bíríkìlà àti ẹ tó ń gbé pọnpọ́n. Bẹ́ẹ̀ ni àwọn tí ń gbé pọnpọ́n kó wọ́n lè kọ́ dòdò, wọ́n lè rí kọ́. So that pé kò sí nǹkan tí èèyàn lè ṣe tí Ọlọ́run ò bá fi ìrànlọ́wọ́ síbẹ̀. You can't get anything if God did not help you. If God don't help you, you can't get anything. If God, yes, Ọlọ́run ní ran ayé ẹni lọ́wọ́. That's why you need to run to him and let him help you. Effort of man, effort of a man can fail him. Ìtiraka ènìyàn ó lè jákulẹ̀. Effort fails, strength fail. He said, by no strength, by strength, no one can prevail. Hallelujah. He said, not him that willeth, not him that runneth. Wọ́n sọ bí Ọlọ́run ṣe wà, you need God for everything in your life. I'm trying to let you know you need God for everything in your life. O need Ọlọ́run fún gbogbo inú ayé ẹ̀. Not effort, ìtiraka èèyàn. Èèyàn lè kàwé kó jòdó kẹ́yìn kó mọ̀ rí nǹkan fi ṣe. Àìmọye àìmọye tó gbé certificate nàgbọ̀n nàgbọ̀n lọ́wọ́ tí ò dá nǹkan kan fún. Àìmọye.
Ṣé kò fi effort sí ló fi parí school? Ó parí school, kò sí nǹkan kan tó jáde mẹ́. Èèyàn náà that's why tí effort èèyàn fi téèyàn need Ọlọ́run yẹn. You need God. You need God in your life. Èèyàn need Ọlọ́run o. Àìmọye tí ń pa, tí ń ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ tí ò rí nǹkan kan mú. Ṣé kò ṣiṣẹ́ ni? Aago 6 ó ti jí, ó ti gbọ̀nà bí iṣẹ́ lọ. At the end, nothing show forth, nothing to show forth. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ó rìnrìn àjò pé kò lè dáa fún ọ. Hallelujah. Pé kó lè dáa fún ọ, kó lè ṣoríire, ó fi Nàìjíríà lẹ̀, ó tiẹ̀ fi village yín lẹ̀, ó gbè kó lọ, ó dé kò sí nǹkan kan lẹ́kọ̀ọ́. Hallelujah. So bí téèyàn ti ta tó ti sapá rẹ̀ ní where you have put in your effort. So you will need God. I need the Ọlọ́run. We need Jehovah God. I need the Ọlọ́run. In 2020, we need God in it. Ó dá kí Ọlọ́run kó bá wa rìn torí òun ti parí 2020. Ọlọ́run fúnra rẹ̀ ó ti rìn gbogbo ọjọ́ ọjọ́, àkókò, every hour, every moment in that 2020. Ọlọ́run ti rìn gbogbo ẹ̀ kọjá pátá. Ó mọ ibi ojú ọ̀nà, ó mọ ohun tí ó ṣẹlẹ̀ in January to December of 2020. Ọlọ́run ti mọ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ń bẹ̀. That's why you need him to hold on to him. Psalm 127, except the Lord build that house. Àbí tí Olúwa bá kọ́ ilé náà. He said, they that labor in vain that build it. They that labor in vain that build it. Àwọn tó fẹ́ kọ́ lásán náà ń ṣe o. Wọ́n wá ti rí pé ilé yẹn ń lọ òkè. Àwọn ẹ̀ máa ti fẹ́ parí ilé ìtàn náà. Ilé tí ń ṣe àṣà ọlọ́mọ àgbà ẹ̀ má dà wọ́n lò. Wọ́n ní wọ́n rí nǹkan kan kọ́. Kò yẹ pé ẹni tó ń tọ́nà kọ́ wọn kọ́ nǹkan wọ́n labour, ṣùgbọ́n labour ò mú nǹkan kan jáde. Except the Lord. Ẹ sì jẹ́ pé ààbò ààbò ni wọ́n yẹ bàǹtẹ́ ló dìmọ́ dì tàbí ẹ àṣà sórí ní àṣàṣáyà ẹ pé bá ti fi kíní kan ju yín, ẹ bá ti fi pé bá ti bá jẹ àwọn ikú á máa rí yín sá ni ikú á máa. Arákùnrin kan olè ní ń jà. I don't know whether you know the story, so I listened to the story of that boy very well. And the boy said one thing, ó sọ wọn kan, ó lóun ò kì í ṣoògùn, ó lóun ò kì í ṣoògùn, ó ṣùgbọ́n àwọn yòókù òun wọ́n máa ń ṣoògùn gidi gan. Ó lóun ò kì í ṣoògùn. Ó nílé tó tẹ̀ ṣoògùn náà tẹ́ pé ìjàpá, tortoise, live one, ó máa gbé sọ́rùn làwọn máa lọ fi lọ jalè ni. Á gbé live one sọ́rùn. Ó ní oní ìbọn kọ́kọ́ fọ́ lórí dànù. Bẹ́ẹ̀ ni tortoise rẹ̀ ò gbà á. Ó ní ṣùgbọ́n òun gbẹ́kẹ̀lé Ọlọ́run. Òun bóyá ń jalè, ó kàn gbẹ́ Ọlọ́run gbọ́ ìná pé Ọlọ́run làbòyàn òun òbílí pé eléyìí tó gbé ìjà alábàáhùn tó gbé alábàáhùn ńlá sọ́rùn, ẹ̀hún tó gbé sọ́rùn, ó ní ìbọn kọ́kọ́ já orí rẹ̀ lọ́lẹ̀. Oúnjẹ Olúwa ò bá wọ̀ ọ́, àwọn tó wọ̀. If the Lord did not keep the city, the watchman watched but in vain. Tí Olúwa ò bá pa ilé náà mọ́, àwọn tó ń ṣọ́ ilé náà wọ́n ń ṣe lásán. Kéèyàn má bàa ṣe lásán, you need God. I need Ọlọ́run. You need to hold on to him. Ó dá kí ó bọ́ sí fún 2020 rí bàgà. Ó dá kí ọ̀run kó sanjọ́ fún 19 kó gbére wọ 2020 ní. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, bá mi kọ́ ìrìn àjò ayé mi. Àní dìde fún mi, bàbá. Mo ti mọ̀ kémi lè ṣe fún ara mi o. Mo ti mọ̀ kémi lè ṣe fún ara mi o. Ní orúkọ Jésù, orúkọ Jésù dáadáa. Lord, I cannot do this myself. Mo ti sa ipá mi, ipá mi ò ká. Ó porúkọ Jésù. Ọlọ́run, mo ti sa ipá mi, ipá mi ò ká kíní yìí. Andali aboka parata. Certificate rèé, ò rí nǹkan fi ṣe. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó ti wà lórílẹ̀‐èdè yẹn. Rí pàtókò brandagaba. Ọlọ́run, mo ti rí pé ó ipá mi ò ká léyìí. Ó yá, bá ń kọ́ ìrìn ayé mi. Somebody lift your voice and talk to God. That the Lord Jehovah God to arise for you. Ẹ dìde fún mi. Orúkọ Jésù. Ẹ gbè mí níjà. Ask the Lord to arise to turn things around for you. Iparo sando bragaba. Ask the Lord to build your life for you. Ask the Lord to build your home for you. Ask the Lord to build your marriage for you. Ask the Lord to build the life of your children for you. Ẹ bá mi kọ́ ilé ayé mi sẹ́.
Mikoria gagabo shata. Gbogbo agbára tó ń sọ làkàkà mi di asán. Every power that is destroying your effort. Gbogbo agbára tí ń sọ ìlàkàkà mi di asán. Ní orúkọ Jésù. Every power putting that effort to nothing. Ikarosa mondo riete. In Jesus' name we pray. Ọ̀tá oríire, ta ni ọ̀tá oríire ò dìde sínú Bíbélì? Ní ìrẹ́ni náà. Kò sẹ́ni tó fẹ́ ṣe nǹkan rere láyé tí ọ̀tá ò ní dìde sí. So I don't really care when people say something. I just look at them. Oh yeah, because ó di dandan kọ́ta Jésù ọgán ó ní tán bá lè ṣe ilé fóun, mélòó mélòó ẹ̀yin. Jésù Olúwa sọ bẹ́ẹ̀. Ayé wo Jésù pé kó kú, ọ̀tá wò pé kó mọ́ dìde mọ́, wọ́n kó pa. Wọ́n kàn ti gbà wọ́n pa. Ṣé wọ́n pa Jésù ni wọ́n pa? Wọ́n pa náà. Ṣùgbọ́n ohun tó wá fi ṣe pé wọ́n yẹ pa yẹn, ohun tó wá yàtọ̀ ni pé wọ́n ti ká ní pé kò ń ṣe Ọlọ́run ni, ó máa kú gbé. Ibi tá yóò bá rí ògo rẹ̀ mọ́nú, ibi tí wọ́n bá rí ògo Jésù mọ́ nìyẹn o. Àwọn tó ń fẹ́ gbogbo àwọn tó ń fún búrẹ́dì jẹ lọ́nà tó sọ pé ìgbà tó tí nǹkan ṣẹlẹ̀, tí nǹkan dé tán, àwọn tó ń ya búrẹ́dì fún náà ń sọ pé, "Ah, crucify him, ẹ pa." Èèyàn nìyẹn o. Mélòó mélòó ìwọ? Àwọn tó jọ ń mú búrẹ́dì là, àwọn ẹni tó yẹ tó kọ́ tà síta, ara member ni, ọmọ ìjọ gan ló kọ́ ló na pásítọ̀ ta. Bẹ́ẹ̀ ni, ọmọ ìjọ gangan ló ẹni tó bá ń gbé treasurer, secretary rẹ̀ gangan ló kọ́ nà á ta pé ìwọ kẹ wàá lọ ń bì. Àwọn yòókù wọ́n fèrè, wọ́n eré àwọn dà. Peter gan tó onígboyà pé àníṣe tí gbogbo èèyàn dìnnà ẹ lẹ́nìí, èmi ò ní. Òun gangan ló sọ pé tóun bá mọ̀ ọmọ yóò má sọkúsọ, tí n bá mọ̀ rí, mi mọ̀ rí náà máa yẹn, mi tiẹ̀ mọ̀ rí láyé òun. Gbogbo èèyàn túlẹ̀, ó wá kó òun báyé ṣe rí nu. Ó ń tán bá lè ṣe bẹ́ẹ̀ fóun, mélòó mélòó igi tútù? Hallelujah. Mélòó mélòó ìwọ? Kò sẹ́ni tó fẹ́ dìde láyé táyé fẹ́ kó dìde. Ẹ porúkọ Jésù dáadáa. Àwọn Sánbálátì àti Tòbáyà nú ayé mi o, èyí tó fẹ́ bá mi rìnrìn àjò 20. Kí làwọn Sánbálátì àti Tòbáyà? Ọ̀tá ohun rere ní Sanballat and Tobiah, the enemy of progress. Wọ́n wo pé ìwọ fẹ́ kọ́ ibi, ò ní rí kọ́. Wọ́n gbìmọ̀ láti pa Nehemiah pé àwọn apá ẹ̀ dànù, ìwọ kẹ̀. Gbàtí gbogbo wọn build, gbogbo wọn mú wọn bá ṣe ń kọ́ tó ṣe ń kọ́ odi yẹn, gbogbo wọn mú sword dání ni pé ẹ mú sword yín dání ni o, torí Sanbalati àti tó ó láti múra dáadáa ni. Ayé yìí ò gbàgbẹ̀fẹ́ o, mọ̀jà yìí ó tàn ọ́. Ayé yìí tèmi mọ̀ yìí o, kò gbá dọ̀dọ̀dọ̀ndọ̀, kò gbá gbẹ̀fẹ́. Bíbélì náà sọ fún ọ pé ayé tó ń wò yìí, tó kàn ń wò, tó ń kò mú bẹ̀fẹ́ wá o. Ó múra dáadáa pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. You stand by the word of God and you seek the face of God. Wàá di Ọlọ́run mú. Àwọn tí ń lé ayé ẹni náà ò jókòó. Àwọn tó fẹ́ kó ṣubú, kó ṣubú, kò jókòó. Àwọn tó fẹ́ bá ayé ẹni jẹ́ náà ò jókòó. Àwọn míì sáré lọ́sàn-án lóru ló ń sá kiri. Àní ẹjẹ́ ayé ẹ̀ bàjẹ́ o, ẹ bá bàjẹ́ ẹ̀ jẹ́ o, ẹ má jẹ́ oríṣẹ́ láyé o, ẹ jẹ́ kórí ẹ̀ dàrú o. Ẹ pọ̀lùkọ Jésù. Gbogbo tó ń bárájẹ́ àti Tòbáyà, ọ̀tá oríire ní kálí abọ́kọ́ fàyà, èyí tí ò fẹ́ fàyè gbà mí, èyí tí ò fẹ́ kó mo rí kó jọ fún mi, ẹ porúkọ Jésù. Olúwa, bá mi ṣẹ́gun ọ lónìí, fún mi ní ìṣẹ́gun lórí wọn. Give me victory over them. Nehemiah ó ní ìṣẹ́gun lórí Sanbalati àti Tòbáyà, ẹni bí èèyàn. Ẹ porúkọ Jésù. Rakatakatakata. Gbogbo ipá òkùnkùn, every power of darkness, gbogbo èèyàn ìkà, gbogbo èèyàn ìjẹ, èyí tó fi ara rẹ̀ jì fún ìṣubú ayé mi, ẹ porúkọ Jésù. Olúwa, fún mi ní ìṣẹ́gun lórí wọn. Give me victory over their life. Give me victory over their plan. Ní orúkọ Jésù. Sanbalati àti Tòbáyà, ènìyàn bínú ayé mi o, ó yá, fún mi ní ìṣẹ́gun lórí wọn sẹ́. Ó yá, ọmọ náà lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Sanbalati àti Tòbáyà, àwọn ènìyàn rakakaka tó fẹ́ dájú iṣẹ́ délẹ̀, àwọn èèyàn tó fẹ́ kó rọ́mọ bí láyé, ní orúkọ Jésù, gbogbo agbára Tí ò fẹ́ kó rí tiẹ̀ mú, ẹ gbàdúrà ní orúkọ Jésù. Olúwa, tẹrí wọn bá. Sambalati àti Tòbáyà, èèyàn ìkà nínú ayé mi o, ní orúkọ Jésù, ó yá, dìde lónìí kó o gbè mí níjà lọ́wọ́ agbára wọn ní orúkọ Jésù. Jẹ́ kí ipa wọn, jẹ́ kí ète wọn kó di asán. In Jesus' name we pray. If you're on your way to church, let me see. If you're on your yes, if you're on your way to church now, o múra, no múra church tàbí òun lọ sí church. Let me see, just see, I'm on my way to church. I want you to see. Though I know that you are not, if you're on your way now, you are going to church now, you're on your way to church now, or you're about to go. I'm not talking about, I know it's 1 o'clock here, almost 2 o'clock here. So mi báyìí tẹ́ pé àmọ́ báwọn aláàárọ̀ wí, èyàn aláàárọ̀ ni mò ń bá wí. You're on your way to church and or you're going to go to church about some few hours. Say, let me see. Sometimes, ìgbọ́n náà máa ń dágbà mí, ẹ máa ń mi ìfẹ́ kọ́ mọ̀. O lè mọ̀ nǹkan tọ́lọ́run fẹ́ sọ ń pa ayé ẹ̀ tó fi gbèrè tó ní kí n gbèrè lọ́wọ́ ẹ̀. Hallelujah. Praise the Lord. Hallelujah. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. I'm still with him. You see, it is vain you rise up early and to sit up late. Ẹ má jẹ́ kí n dìde nínú asán mọ́. Ẹ wì. Okay. Ẹ má jẹ́ kí n dìde nínú asán mọ́. Ẹ kò porúkọ Jésù. Ẹ má jẹ́ kí ayé mi kó dìde nínú asán mọ́ in 2000. Begin from this 19. Begin as on today. Ẹ má jẹ́ kí n gbé nínú 19 nínú asán mọ́. Ẹ porúkọ Jésù. Mọ́líà káfúrádà kàtà. Buonia nemo kusati debo shata. Bando brendo toko prendo kayaba. Mato prendo shikelebo kapayabo. Ripando pranda kata. Vain. Ó gbúdọ̀ gbé ìgbé ayé ẹnu asán mọ́. Ẹ má jẹ́ gbé gbogbo ẹ̀mí ráyè ráyè. Gbogbo ẹ̀mí tó ráyè tó ráyè mi níyè. Ọ̀pọ̀lọpọ̀ iye ò sí ni. Ọ̀tá ti rá níyè kó má rí ohun rẹ̀ láti ṣe. Àyà kàtàyà ṣúndà yàbọ̀ kàpá. Rusa, every power robbing you not to know what to do. Gbogbo agbára tí ò fẹ́ kó mọ tí wàá ṣe. Ní orúkọ Jésù, he said vain. I will not live in vain anymore. Ìrìn àjò mi 2020 will not be vain for me. Ìrìn àjò mi 2020, ìkàtà, shall not be vain for me. In the name of Jesus. Ìrìn àjò mi 2020 bẹ́ẹ̀ látòní lọ kò gbọdọ̀ jẹ́ asán fún mi o. Ní orúkọ Jésù, àti lọ sẹ́nu iṣẹ́ o, àti wọlé wá o, àti dáwọlé business yẹn ní orúkọ Jésù, àti ríwèé ìgbélú mi gbà rakatakatokata, àti ṣoore láyé, àní gbàdúrà. Ìrìn àjò mi in 2020 begin from this moment shall not be in vain. Ìlàkàkà mi ní orúkọ Jésù láti gòkè láyé begins from this moment. Rúkàtàlíkàtàyàbá, ó yá, lanu kó gbàdúrà. Ìdáwọ́lé mi gbogbo ní orúkọ Jésù, ó yá. Ai makali asaida maruta teriabo likando brando sikelebo liprando kakapa lisondo brando kelebo ripato prando tekela. In Jesus' name we pray. Nígbà tí ìjì bá mì ń gbà mí, ìyá wò pé ìsí ṣé kínní yìí ń ṣiṣẹ́ àbí? Ṣùgbọ́n ìrírí tó ti rí sẹ́yìn tàbí ohun tí Ọlọ́run ti bá ọ pàdé keep us going. Kò ṣe gbogbo ìgbà níyẹn náà máa wà nìyẹn wà strong o. It's not all the time you feel like a strong man all the time. And the Bible declare David encouraged himself in the Lord. I mean, he looks back to what God has done for him. Ó wú ẹ̀yìn wò pé ah, and he encouraged himself in the Lord. Ah, Ọlọ́run, ah, wọ́n kó lọ́mọ, wọ́n kó láya, wọ́n kó gbogbo tó ní ti tán láyé, everything lost, ó tán fún. And everybody was crying to the point they have no strength to cry anymore. Wọ́n sunkún sunkún sunkún, wọ́n sunkún, ah, ó ti tán o, gbogbo ẹ̀ tí ọ̀tá ti jalè, wọ́n ti kó wa lẹ́rú, wọ́n ti kó wa ń gbogbo ẹ̀, gbogbo tó fọjú ayé ẹ̀ ṣiṣẹ́ fún, ọjọ́ kan ni ọ̀tá kó mọ́ lọ́wọ́. And after that moment, everybody was lying down. They have no strength anymore to do anything. And Bible says David encouraged himself in the Lord. Ah, ó wọ ẹ̀yìn pé ah, Ọlọ́run yìí ló gbà wọ́n lọ́wọ́ Gòláyàtì. Ah, Ọba tó jẹ́ kí Gòláyátì ṣubú wájú òun náà. Ah, mélòó mélòó àwọn èyí Ọlọ́run á dá kíní padà fún mi náà. Àbá Ọlọ́run tó gbà mí lọ́wọ́ kìnìún. He encouraged himself. Now you begin to look back to what God has done. So wọn náà wo tí Ọlọ́run ti ṣe fún ẹ lẹ́yìn and encourage yourself in the Lord. Ah, Ọlọ́run ló mú wá sórílẹ̀-èdè yìí náà. The Lord Jehovah God brought me to this nation. Ah ah, Ọlọ́run ló mú mi wá náà. Encourage yourself in the Lord. Encourage yourself. Look at what, that's why we overcome with our testimony. Ohun tí Sátánì ò lè rob ẹ, òun ni testimony ẹ pé ah, láì gbà kan mi rí nǹkan kan náà, ṣèbí Ọlọ́run dẹ̀ lànà fún mi. Ẹ o má jẹ́ kí Sátánì gbà ẹ lọ́wọ́ ẹ. Ẹ o ẹ lè sọ fẹ́ lómi pé David àgbà ìtàn ni, that's a story, Bible story nìyẹn. But the Bible story is to lift you up, to give, to encourage you. No, the Bible, Bíbélì ó dẹ kó náà wá di mímọ̀ torí Bíbélì tiẹ̀, ìwọ ni gangan ni Bíbélì tiẹ̀. Bíbélì tiẹ̀, ìwọ ni. Your Bible is, this is a guide for your own to manifest to you. This is a guide. For the Bible is a guide for your own to manifest. Mi ní pé kò ní Bíbélì tí kò lọ ní Bíbélì tiẹ̀ kọ́ o. Mi sọ pé kò ní tiẹ̀ o. No. The word of God is a guide for your own miracle too. Ọlọ́run náà fẹ́ kí wọ́n náà ní òkun pa tiẹ̀ bó ṣe kó pínyà náà, kí wọ́n náà pé ah, òkun pa tèmi náà pínyà. Bó ń tọ́lọ́run fẹ́ kó tó fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. I mean, the word of God is leading you, is going to guide you to your own experience. You must experience God. Every one of us must experience God. And what is going to lead you to it is the word of God. Ọ̀rọ̀ Ọlọ́run, the what he has done in the past, it will lift up your faith. Ọlọ́run gbà, Ọlọ́run dá ìkólọ Síónì padà. Dáfídì rí tiẹ̀ gbà padà. Bó ṣe pé ó ti tán. Èmi náà lè rí tèmi gbà náà. And now you begin to believe God and have faith in it, and it will manifest to you. And when it manifests to you, that will keep you going. Ah, mo wà níbì kan, mi ríṣẹ́ náà. Mo dẹ̀ kò ṣiṣẹ́ fún mi, mi bí wọ́n ṣe. Ọlọ́run dẹ̀ wá iṣẹ́ jáde and God provided. That's your own testimony. Ohun tí Sátánì ò lè gbà lọ́wọ́ ènìyàn. And when you are telling people, "This is my story. This is my story. Ọlọ́run tó gbà mí lọ́wọ́ kìnìún," ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí n lè bá sẹ́ gbogbo ìkólọ mi. Kíkàrí àkùsáìdà èyí tí mi ti rò pé ó ti tán, 2019 ò sì lè gbà á. Olúwa, dá ìkólọ mi padà. Mo fẹ́ kó ẹrù jáde ní 2019 ni. Mo fẹ́ kó ire 120. I want to enter 2020 with a greater full of joy, even though you have few days to go. Pastor, kí lẹ̀ ń sọ? Ọjọ́ ti lọ náà, mi mo mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run yìí, and David encouraged himself in the Lord. Dáfídì ó mú ọkàn rẹ̀ nú Olúwa. Rákàtàkàtò kàpà. Ó yẹ dárí ayé mi padà fún mi. Ó yẹ ire ògo mi bá mi jáde. Ire àṣeyọrí mi bá mi jáde. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, màmá bọ́lọ́ wà. Forúkọ Jésù. Today, the Lord must release to you the blessing of God. Makando bradakata, yeke prando koparosa, limprando kaparose, liketelibo kompranda gaba, oya gbadua, liprando toko prando kata, liketelibo komprando katelebo, manto predegabo, oya borúkọ Jésù, ire mi jáde fún mi. Let my blessing manifest for me. Oya borúkọ Jésù dáadáa. Porúkọ Jésù dáadáa. Porúkọ Jésù dáadáa. Ire ayọ̀ mi jáde fún mi o. Ire àṣeyọrí mi jáde fún mi. Ire ìbùkún mi jáde fún mi. Ní orúkọ Jésù. Ire àṣeyọrí mi jáde fún mi. Ó yá gbàdúrà. Màtó kàkàpà. Ó dán kó rí bá ti ṣe ní 2020. Ní orúkọ Jésù. Ó dán kí rí ọ̀nà gbégbà ní. Ẹ gbàdúrà. Ó dán kí rí bá ti ṣe. Ó dán kí rí ọ̀nà gbégbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ó dé kí ìgbésẹ̀ rẹ, every step of your life, kí ọ̀nà ṣí ń bẹ̀. Ṣe pé ẹlòmíì máa ń gbé ìgbésẹ̀ tí ọ̀nà ò kì í ṣí fún? Ìjọ mọ̀ bẹ́ẹ̀. It's not that you are not trying. Ọ̀pọ̀lọpọ̀ ó ti Rájí ṣubú gangan. Rájí gangan ti ṣubú. Ó ti try. Ó ti tó ẹlòmíì bá sọ̀rọ̀ tó ti ṣe láyé ẹ̀, ìlú alánà pé ah, ẹ ti ṣe lé, ah, mo ti ṣe, kí ni mi tí ì ṣe tán? Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe lé tó ṣe tán. Ohun tó wà kù kí ìrànlọ́wọ́ kí Ọlọ́run kó gbé ọ dìde. Ó dán kí ìrànlọ́wọ́ Ọlọ́run kó gbé ọ dìde ni. It's time for the God, the Jehovah God, to lift you up. Ó ti Rájí ṣubú.
Ṣé effort rẹ lo ìwé ló kà ní? Mo ní certificate ẹ̀ nàgbọ̀nàgbọ̀n ni. Òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Gbàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi ń jẹ mí níyà, onídandan ni kò dáná sun wọ́n. Òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ mí níyà, onídandan ni kí o dáná sun wọ́n. Òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ́tẹ́ táyé fi jẹ mí níyà, onídandan ni kò dáná sun wọ́n. Ó yá o, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ́tẹ́tẹ́ táyé fi jẹ mí níyà o, onídandan ni kò dáná sun wọ́n. Pàná àṣetì dáná sun wọ́n. Pàṣọ àmúbọ́ dáná sun wọ́n. Ó yá ó yá. Pàṣán failure dáná sun wọ́n. Ó yá ó yá o, àrọ́mọbí o, Olódùmarè dáná sun wọ́n. Àríṣẹ́ ṣe, ó yá ó yá, dáná sun wọ́n. Ó yá ó yá, gbogbo agbára ọ̀tá lórí ayé mi o, dáná sun wọ́n. Lórí ọmọ mi o, lórí aya mi, bàbá mímọ́, dáná sun wọ́n. Ó yá, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ́tẹ́tẹ́ ayé fi jẹ mí níyà, onídandan kò dáná sun wọ́n. Ó yá ó yá, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Ó tó gẹ́ ẹ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Pàṣán tẹ́rẹ́tẹ́tẹ́ ayé fi jẹ mí níyà, onídandan kò dáná sun wọ́n. Bàbá ẹ ó gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù, òtítọ́ gẹ́ Olúwa, òtítọ́ gẹ́ o Jésù. Ẹ̀rẹ́ gẹ́gẹ́gẹ́ ayé fi jẹ mí níyà, òní dandan ni kò dáná sun wọ́n. Ó yá ó yá ó yá o, òní dandan ni kò gbogbo àṣetì ẹgbà ìbànújẹ́, òní dandan ni kò dáná sun. Failure, òní dandan kò dáná sun. Barrenness, òní dandan ni kò dáná sun wọn. Ọwọ́ àṣetì láyé, òní dandan ni kò dáná sun wọn. Ọwọ́ ìjà ènìyàn lórí mi ń dandan ni kò. Ó yá ó yá, gbogbo agbára tí ò fẹ́ fàyè gbọ́ ní dandan ni kò dáná sun. Gbogbo alágbára o lórí ayé mi dandan ni kò dáná sí wọn. Lórí ọmọ mi ò ní dandan ni kò dá. Gbogbo ọwọ́ kọ́wọ́ tí ń yáyé mi lẹ́nu ní dandan ni kò dáná sun wọ́n. Hallelujah. Now we are 45, 49 minutes now. But it's one hour I share the grace you go, so you go to the church. Arábìnrin lákọ̀ọ́kọ́ tí mo arábìnrin kan. I say when you see you are going to church, I say you should type. And some people, it's two people I saw. It's only one. There's one lady on the Facebook. As you type that and I look at you, I look at Abu Dada. Hallelujah. Mo rí pé bẹ́ẹ̀ pé I'm talking to you now. Bẹ́ẹ̀ pé èèyàn mú nǹkan lẹ̀. Mo pẹ́ gbọ́ Yorùbá. Bẹ́ẹ̀ pé èèyàn mú nǹkan, bẹ́ẹ̀ pé èèyàn ń ṣa nǹkan lẹ̀. Bẹ́ẹ̀ pé kí èèyàn máa mú nǹkan nílẹ̀. Lórúkọ Jésù, látòní lọ nínú òpó yẹn lónìí, kí Ọlọ́run kó mú yín kúrò bẹ́ẹ̀. I'm praying for you.
On Facebook, there's a person on that YouTube, on Facebook. Bẹ́ẹ̀ ṣe mo ní kẹ́ type, you type, maybe we are going around something and I look at you. Mo wò yín, mo wò yín, mo wò yín. Hallelujah. Bẹ́ẹ̀ pé èèyàn mú nǹkan, bẹ́ẹ̀ pé kéèyàn máa ṣá nǹkan, bẹ́ẹ̀ kéèyàn máa mú nǹkan lẹ̀ lórúkọ Jésù nínú ipò yẹn, the Lord should bring you out. The Lord Jehovah God should bring you out. The Lord Jehovah God should bring you out. I pray today, mo gbàdúrà fún yín, that every effort of your life, gbogbo ìgbésẹ̀ yín ní arábìnrin lórúkọ Jésù, mo kàlàbó ṣàkàmbrado makunrabakíṣàtẹ brado kàtà látọ̀nà lórúkọ Jésù kó bọ́ sí fún rí. Ayé ò ní gba nǹkan lọ́wọ́ yín mọ́. Lórúkọ arábìnrin yẹn, ayé ò ní gba ayé. I'm not saying because you type, I'm saying that mo bẹ́ẹ̀ ṣe type ní mo kọ̀ mo wò yín. Hallelujah. Ayé ò ní gba nǹkan lọ́wọ́ yín mọ́. Your effort, the Lord Jehovah God will begin to crown every effort of your life. Ìbùkún Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí jẹ́ tiyín. Ìbùkún Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí jẹ́ tiyín. Ìbùkún Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí jẹ́ tiyín. Kẹ́ ẹ ráàánú gbà. Bólúwa sọ pé òun ó ṣàánú fún yín, kẹ́ ẹ rí àánú gbà. Arábìnrin ẹ̀, mò ń gbàdúrà fún ọ. Bí Olúwa sọ pé òun ó ṣàánú fún yín, kẹ́ ẹ rí àánú gbà. Bólúwa sọ pé òun ó ràn yín lọ́wọ́, kẹ́ ẹ rí ìrànlọ́wọ́. Bólúwa sọ pé ire yóò wá, kí ire kó wá. Bólúwa sọ pé ọ̀rọ̀ yín ó dayọ̀, kó dayọ̀. Kí ọwọ́ ọ̀tún Ọlọ́run kó kan ayé yín. Ìkàtàlì àbò ṣàtà vradosa mẹrùsẹ kaprando sakabo lipredo kakabo liprondo sa látò ní lọ. Mo ní láti òní lọ, gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ ní orúkọ, kí ọwọ́ yín kó tókè, gbogbo orí tẹ̀ ń wá lórúkọ Jésù kẹrì mú kó rí bẹ́ẹ̀, kójúmọ́ ṣe tì yín o. In Jesus' name we pray, amen. Ẹ ká pe orúkọ Jésù dáadáa. Ìgbà tí Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní ẹ lọ bá Fáráò, ẹ lọ bá wọn, gbogbo àwọn tó fi ń ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ lọ gbẹ̀tọ́ yín lọ́wọ́ wọn. Ẹ pe orúkọ Jésù, ẹ̀tọ́ mi jáde fún mi ní 2019. Orúkọ Jésù, ẹ̀tọ́ mi jáde fún mi in 2019. Mo fẹ́ kóre jáde kó ń bẹ̀ ni. Àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n mú òfo jáde ní Ísírẹ́lì o, ní Egypt o, wọ́n kóre jáde ń bẹ̀ ni. Àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n mú òfo jáde, wọ́n mú òfo jáde kúrò ní Egypt. Wọ́n òun náà ayọ̀ pọ̀rọ̀ náà ló ṣe wọ́n. Gbà tí ayọ̀ pọ̀, wọ́n ṣe ní máa dá góòdù jẹ́ wọn ní ẹ pé wọ́n ti lówó, wọ́n lówó náà. Gbàtọ́ lówó, kí wọ́n dájọ́? Ìgbà míì tí ìrọ̀rùn bá dé, ẹlòmíì bẹ́kùnbẹ́kùn ló kù. Ìgbà tí ìrọ̀rùn dé, wọ́n ṣe ní máa kó góòdù lẹ̀ láti bọ̀rìṣà. Ẹ pé wọ́n ní sáwọn ọmọ ẹrú tó ṣé wọ́n ní nǹkan kan yẹn tẹ́lẹ̀ níbo náà ti rí? Ẹ pé Ọlọ́run sọ fún pé ẹ lọ bá àwọn ọ̀gá yín tó fi ń ṣiṣẹ́ ṣiṣẹ́, ẹ lọ bá wọn, ẹ lọ gbẹ̀tọ́. Àwọn Egypt bẹ́ẹ̀ sì kó ṣí àyè lè mo fẹ́, ok, ó yá, kókókókó mọ́tò ilé mo fẹ́ lè ọ̀kan. Egypt tó mọ̀, wọ́n ti kó gbogbo ògo lé wọn lọ́wọ́ tán. Gbàtọ́ máa sọ fún Fáráò, àwọn tó ní kó máa lọ, gbogbo ìlú, gbogbo nǹkan láti gbà lọ́wọ́ wa o. Wọ́n kàn àṣẹ ló fi ń sọ̀rọ̀ wà nílò ọ̀gá lọ wọlé lọ góòdù tó ń gbé sọ́rùn ìjọ yẹn tí mo rí tó máa ń lò yẹn, tó máa ń dán lọ́rùn ẹ̀mẹ́dẹ́mẹ́dùn, lọ gbé yẹn wá. Ọ̀gá ò ní choice, á wọlé lọ gbé góòdù jáde gbà ẹṣin yẹn tó like ẹ, mo dà mo fẹ́ ẹṣin yẹn. This one, I want this one. What about this? I want this one. Bàtà ẹsẹ̀ tó ń dán yẹn bọ́. Kọ́ àwọn ọmọ Egypt tó mọ̀, wọ́n ti gbọ́ gbogbo ẹ̀tọ́ tán o. Wọ́n ti san gbogbo agbára tó fi wọ́n ti. Ẹ porúkọ Jésù, Ọlọ́run jẹ́ kí ọ̀tá mi kó san gbogbo agbára tó ń fa ayé mi ṣẹrú. Ẹ gbọ́ ọ̀run, ẹ lágbẹ̀tọ́ mi fún mi. O ti kàwé, ó dán kí ìwé yẹn kó jẹ́ fún ẹ. Ó yẹ kí o rí nǹkan certificate yẹn, ó yẹ kó dowó fún ẹ. Kò yẹ pé kó o gbé sórí wọ́ọ̀ kó máa wò ó. Ah, mo dẹ̀ ní doctorate degree o, masters mo kó jọ yìí. Ai mọ̀kálì àṣàìdá mọ̀kálì àbò kọ̀m̀púrẹ́ndẹ́gàbà. Ó yẹ kó dórílẹ̀-èdè yẹn, kó orílẹ̀-èdè yẹn san ẹni. Ẹ porúkọ Jésù, ó yẹ kí business yẹn kó dàgbà. Ọlọ́run fẹ́ kí business yẹn dàgbà. Ọlọ́run ò fẹ́ kó jẹ́ business. Ọlọ́run fẹ́ ká gbádùn òun náà. Ai mọ̀kálì àbò ṣàdàbò. Ọlọ́run ò fẹ́ ká jìyà. Máa tó brando kayabo. Ẹ porúkọ Jésù, gbogbo tó yẹ mí o, ó yẹ dá padà fún mi. Gbogbo ẹ̀tọ́ mi tó bọ́, gbogbo ògo mi tí ayé gbà lọ, Olúwa dá padà.
Gbogbo agbára tó fẹ́ kó rógo lò, gbogbo ipá tí ò fẹ́ kó rógo ṣe nǹkan kan ní orúkọ wà lórílẹ̀‐èdè yẹn, in that country, agbára tí ò fẹ́ kó múre jáde ń bẹ̀. Ọdún 2020 tó fẹ́ ṣẹlẹ̀ báyìí, ó yá, láti 19, ẹ gbẹ̀tọ́ ayé mi fún mi. Can somebody open your heart and begin to pray? Mako brando shikelebo. Orúkọ Jésù, ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ pọ orúkọ Jésù. Mako brando tekelebo. Ó yá, gbàdúrà ripato tolikelebo. Àní pọ orúkọ Jésù dáadáa. Ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ pọ orúkọ Jésù. Ẹ gbẹ̀tọ́ ayé mi fún mi. Ẹ lọ wá rí ayé mi wá o. Ẹ lọ wá rí ayé mi wá o. Ẹ lọ wá rí ayé mi wá o. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí àdúrà máa ṣe fún ẹ, mo sọ pé ohun tí àdúrà jẹ́ kí ọ̀nà máa ń là ní. I mean, talking to God, prayer is just talking to God and never kò èmi mọ̀ pé àdúrà òun pọ̀ ju àfẹn tí èèyàn bá fẹ́ ṣe ìmẹ́lẹ́ nìkan ló kù. Àfẹn tó bá fẹ́ ṣe ìmẹ́lẹ́ nìkan ló kù. Ọlọ́run lè sọ fún ẹ pé àdúrà ẹ pọ̀ jù ní èrí bẹ́ẹ̀ rí. Ó lè sọ pé kó kàrọ̀ Ọlọ́run, pé kó read the word of God, kó ka Bíbélì. Ẹni tó ń gbàdúrà náà lọ́gbọ́n náà láti ka Bíbélì náà àbá wọn náà máa gbàdúrà láti ka Bíbélì náà àbá ló ṣe ní gbà. Mi ò sọ pé kò ń ka Sáàmù o, pé Olúwa Sáàmù gbogbo ẹ̀ náà ọ̀rọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ò mú kankan kúrò. Every word of God is for us. Every word of God, everything in the word of God is for us to guide us and to lead us. Kò sí tí Ọlọ́run ta nà mbẹ́. But he has fulfilled some part, which he has fulfilled it for himself through him. He fulfilled everything. He fulfilled in Christ fulfilled the word. I mean, he paid the price, so he fulfilled like sacrifice. There's no more sacrifice. There's no more sacrifice anymore. He shows us the way to live. You have been told to do this. Now I'm telling you to do this. Wọ́n sọ pé Jésù kì í ṣe Ọlọ́run. Ta ni Jésù tó wọ́n sọ pé wọ́n sọ fún wọn pé you have been told to do this. Now I'm telling you now. Pé wọ́n ti sọ fún yín kẹ́ ẹ máa ṣe nǹkan báyìí o tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n èmi náà mo wá ń sọ fún yín báyìí pé báyìí ni kò ṣe máa ṣe. Ta ni Jésù tó máa sọ fún pé Ọlọ́run sọ pé kan sọ kan, òun á sọ fún yín pé báyìí ni kò. Ọlọ́run ni is here to fulfill the word through us. So ọ̀rọ̀ Bíbélì gbogbo ẹ̀, wíwá Sáàmù gbogbo ẹ̀ is for us. But kò kankan kà kọ́ nìyẹn, but to live by it, that's the main thing in life. To walk in it, to live by the word. Olóṣè pàtàkì kéèyàn kan ka Sáàmù ní kí n fi gbàdúrà. Sáàmù, it's okay, it's okay if you apply it and you believe it. You know, working with God is a revelation. Láti bá Ọlọ́run rìn is a revelation. And it is a revelation. It's a revelation. The spiritual thing is about revelation of God. Some people probably don't see it that way. And the Lord can show you that way. Hallelujah. It's revelation. But ó níwọ̀n pé tí ò gbà kankan mọ́ ní ètùtù. Kò sí ètùtù kan bí kankan mọ́. Ètùtù, kò sí ètùtù kan bí kan mọ́. Ẹni tó tàbẹ́là tó gbàdúrà, I don't condemn it. Knowledge ni ẹni tó mọ̀ nìyẹn. Ẹni tó lọ sódò tó wẹ̀, tí pásítọ̀ bá ṣà ti wẹ̀ fún. Hallelujah. Tí pásítọ̀ bá ṣà ti tí ò bá ti wẹ̀ fún o, tí ò bá ti sí yẹn, ẹni tó lọ sódò tó wẹ̀, òye Ọlọ́run, òye tó yé nìyẹn. Hallelujah. Ọlọ́run dẹ̀ condemn ẹ̀ tí ò bá ti sí ẹ̀ṣẹ̀ nú ẹ̀, òye nìyẹn. But I believe God can upgrade you. You can go more before God. Ohun tí mo gbàgbọ́ nìyẹn. God can lift you up beyond. God can give you faith. Ẹ pé candle ni tí o bá ti sí oògùn pẹ̀lú ẹ̀, it's okay. Ọlọ́run máa gbọ́. Ọlọ́run sọ, Ọlọ́run máa gbọ́. Kò ní pé kó máa pé torí kò ń tan candle kó máa gbọ́, á gbọ́. I believe that. Yes, I believe it. Ẹni tó lọ sódò tó wẹ̀, tí wọ́n bá ṣàti lọ wẹ̀ fún, ẹ pé ó lọ ń wẹ̀ o, pé tó wẹ̀ lódò, tó ṣe, tó gbàgbọ́ pẹ̀lú nǹkan tó ṣe, pẹ̀lú àdúrà tó gba Jésù Kristi lólúwa tó lùgbàlà rẹ̀, tó sì ṣe, Ọlọ́run á gbọ́. Ṣùgbọ́n tó lo faith náà pé I believe I don't have to go there, Ọlọ́run náà máa gbọ́. It's about revelation. They that know their God, understanding of your God. Hallelujah. But ètùtù kankan pé èèyàn ní pé kó lọ ṣe ẹbọ yẹn, kó lọ ṣe kíní kan yẹn, ah ah, no, no, no. And tó bá beyond, tó bá tún gbàgbọ́ beyond pé kí mi indeed kí n wẹ̀ lódò, Ọlọ́run gbọ́ is about your revelation to God. Bọ́lọ̀ ṣe bó bá ṣe gba Ọlọ́run lọ́lọ́run ṣe bá, and God will not go beyond your understanding. Ọlọ́run ìgbà míì ó fẹ́ improve understanding ẹ̀ pé I can take you beyond, I can take you beyond this, but he's gonna work in your level. God is gonna work in the level of your understanding. God will work with everyone in the level of our understanding. Sometimes you want to lift up yours beyond that. Ó fẹ́ gbé wájú bẹ́ẹ̀ lọ. I can, you know, you can see me in a different way. You can see me in the same way, but in your level, it works with you in your level. It works with you in your level. But tó o bá ti mú nǹkan kan mọ́ Ọlọ́run, tó o bá ti ṣoògùn, tàbí bàbá mi ṣe máa ń tẹnu, yeah, tó o bá ti dàbí oògùn, he has to believe other power than God. Láti gba Ọlọ́run nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run ní oògùn. I mean, tó o bá ti ṣoògùn, tó o bá ti gbẹ́kẹ̀lé èèyàn, tó o bá sọ pé pásítọ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ pásítọ̀ ni, tó o bá ti gbẹ́kẹ̀lé ẹ̀ sínú pásítọ̀, pásítọ̀ wá church ò lọ, ká ló wá gbàgbọ́? Brother tó dúwájú yẹn bí ti like brother yẹn àtọ́ gbogbo ẹ̀kọ́ máa ń tutù ṣẹ́ṣẹ́ṣẹ́ ni. Tí pásítọ̀ bá dé, gbogbo ẹ̀ máa jíjí ẹ̀ o. Ti fi gbàgbọ́ rẹ sínú pásítọ̀ nu. Pásítọ̀ ò wá ṣọ́ọ̀ṣì, ò lọ ṣọ́ọ̀ṣì, ò lọ, I'm not going to church. Àwọn pásítọ̀ kan ló ní conduct. Má fi gbàgbọ́ ẹ̀ sínú èèyàn. Gba Jésù gbọ́. Jésù lálá ṣe pé gbàgbọ́. So God will work with your level. Mi mọ level yìí, so I don't know. So but God will work with your level, and God is about revelation. This thing about this thing is about revelation. It's about revelation. Àmì Ọlọ́run ní kó lọ ṣe nǹkan míì. Go and do this. Hallelujah. And when you believe, you act in faith, it will work for you. Yeah, it's about revelation. It's about revelation. Dada, òye ni, òye ni. God has kí ló bí lọ ṣe nǹkan míì, go and do this. I sound so funny nígbà míì, á rí bákan. Ṣùgbọ́n ìyẹn torí ìgbà míì ìpìlẹ̀ṣẹ̀ ogun ò mọ́. Ìkíní, ìpìlẹ̀ṣẹ̀ ogun ò mọ́. O sì mọ tó tú ìdè, o sì mọ tó ń já ìdè. Hallelujah. Ìpìlẹ̀ṣẹ̀ ogun ò mọ́. O sì mọ ohun tó ń tú ìdè. Àṣírí sì wà ní ọwọ́ Ọlọ́run. Nǹkan báyìí tó bá ṣe nǹkan báyìí lógun yẹn á ṣẹ. Tó bá sọ̀rọ̀ báyìí lógun yẹn á ṣẹ. Tó bá dìde, tó bá lọ ṣàánú báyìí lógun yẹn á ṣẹ. Arábìnrin kan, Olúwa sọ pé o àfi tó bá lọ ṣàánú fún èèyàn ni kò ní fail mọ́ o. Ó dẹ̀ ṣe. Àánú sì, owó àánú sì wọnú ayé ẹ̀. Hallelujah. Hallelujah. Arábìnrin kan náà wà. Ó pé lọ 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 ra nǹkan fún èèyàn ni. Ìgbà tó dẹ̀ gbé kinní yẹn síwájú, ó gbé kinní yẹn síwájú ẹni yẹn, ntẹ́ni yẹn kọ́kọ́ sọjà, ta ló sọ fún ẹ? Tí ò gbé nǹkan lọ fún yóò máa jìyà lọ láyé ẹ̀ ni. It's about revelation. Nǹkan tẹ́ ìgbà tó gbé kinní yẹn wájú ẹni yẹn sọ èdè tí ẹni yẹn pè jáde fún lákọ̀ọ́kọ́ pé ta ló sọ fún ẹ? Pé ta ló sọ eléyìí fún ẹ kó o ṣe léyìí? Kò bá wù àánú ogun títí ayé ẹ̀. Orúkọ Jésù lè gbà pé kò ní gbà, ṣùgbọ́n Ọlọ́run wo ìpínlẹ̀ ìṣẹ́gun yẹn pé ọ̀nà táwọn lè gbà rí, lọ gbé nǹkan fẹ́ nìyí. Láàárọ̀ ni kò dẹ̀ lọ gbé bá, láàárọ̀ kùtùkùtù ni kò kúnlẹ̀ fún ẹ, kó tó jí ni kò ti lọ bá, kó pàdé ẹ, kó gbélé lọ́wọ́. Tó o bá ti gbé fún gbàtẹ́ tó ti ẹni ẹ gbà kínní yẹn, ó ní a ta ló sọ ilé fún ẹ? Ọlọ́run fàṣírí ogun ẹ̀ hàn náà. So it's about revelation. We walk in this God, you walk in the revelation of God. Yes, you walk in the revelation of God. Ohun tí Elisha tó mú igi tó ní pé níbo ni igi yẹn wà, revelation ni, is revelation. Pé níbo ló wà, ó ní bí olókè ẹjú igi síbẹ̀. Kò sọ pé òkúta kó jáde wá, ó dẹ̀ jù sí. Revelation ni. Àti borí ogun, láti gbé ọ̀tá mọ́lẹ̀ is revelation o. And how do you get this? By working with God. You can't get it without working with God. You can't get it without revelation, without fellowship with God, without a relationship with God. You can't get the revelation. Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Àṣírí Olúwa, you can't get it. Ọlọ́run kàn lè dé fi nǹkan hàn ọ́ láì ṣe pé bóyá pé ìwọ náà ní time fún. Gbà mí ó sì fẹ́ fi hàn ẹ́ wọ́n gan ló ní time. Ọlọ́run fẹ́ bẹ̀ ọmọ yìí, mo fẹ́ sọ fún ẹ̀ náà ẹ̀lú àǹtí àǹtí níjọ́ tó ti ń wá kí ni mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Bó mo fẹ́ sọ fún ẹ pé tó bá lè gbọ̀nà báyìí náà, ò ní dààmú mọ́.
Mi ráyè na, I'm busy. Yeah, I gotta go. She gotta go. Hallelujah. It's about revelation. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó fi àṣírí ogun rẹ̀ hàn. Ṣàmín dáadáa. Àmín. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, it's about revelation. Kí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n gbà tó fẹ́ wọ́ Jẹ́ríkò yẹn tó àwọn pẹ̀ báwo làwọn kò ṣeé wó. Ọlọ́run, ẹ má worry, I will show you what to do. The Lord will show you what to do. Say that amen. Amen. The Lord Jehovah God, as you go to journey for 2020, the Lord Jehovah God will show you what to do. I was in one place one day, wọ́n fẹ́ sin ẹnìkan. Mo ṣe wà ń bẹ̀, wọ́n fẹ́ sin. Olúwa ní má dò bẹ́ẹ̀, máa lọlé o. Hallelujah. Wọ́n fẹ́ sin ẹni yẹn, mo wá wà ń bẹ̀. Olúwa ní má dò síbẹ̀ yẹn, máa lọlé. Kò dẹ̀ sí bí mo ṣe lè sọ. Báwo yá fẹ́ sọ pé mò ń lọ? Revelation ni o. Olúwa ní má dúró, má dúró, wọn gbọ́dọ̀ sí ẹni yẹn wájú ẹ. Aláàfin mo padà yọ, mo yọ kàkàkàkà, mo túlẹ̀. Wọ́n wá mi tì. Kí n dúró. Àkúfà ni o. Bẹ́ẹ̀ ni mo wí. Má dúró. Wọ́n ti fẹ́ sin ẹni, mo dúró, mo wà mẹ́, mo ń wò. Olúwa ní dìde, máa lọ lé bó ṣe wà báyìí. Má dúró kó wọ́n sin ẹni yẹn ń ṣe ju ẹ. Kí n ṣàgbàgbà, I believe, I believe. Múra nù, múra ní jẹ́ bẹ́ẹ̀. Báwo mo ṣe mọ̀? Báwo lè sọ pé òun gbọ́? Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ń sọ̀rọ̀. Tó bá farabalẹ̀, wàá gbọ́. Yes, Ọlọ́run máa ń sọ̀rọ̀. I'm telling you the truth, Ọlọ́run máa ń sọ̀rọ̀. Ọlọ́run yìí máa ń sọ̀rọ̀. Tó bá farabalẹ̀, wàá gbọ́ dáadáa. Ọlọ́run ó máa ń sọ̀rọ̀. Kò sẹ́ni tó fẹ́ kó jì sókè àfẹ́tà àráyè fún ni. Dìde mi tó wà yìí, máa lọ, má jẹ́ ń sin ẹni yìí ṣe jú ẹ. Mo dẹ̀ dìde. Hallelujah. Ìwọ ó ń dà, mo ti lọ. Hallelujah. Ẹ porúkọ Jésù. Ọlọ́run fàṣírí ogun ayé mi hàn mí. Ẹ má jẹ́ ń pẹ́nu ìyà. Lord, reveal to me the secret of my battle. Olúwa, fi àṣírí ìṣẹ́gun mi hàn mí. Lord, let God reveal the secret of your victory. Àṣírí tí màá fi borí in 2020. Begin as from this moment. Ọwọ́ ìgbésẹ̀ tí wàá gbé tógun yẹn á dogun ìgbàgbé. Ohun tí wàá ṣe. Ai makali pauri saida maali kauri pauri sida katalia rọba kata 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 kata. Ìgbésẹ̀ tí màá gbé etí àná mi ò fi lọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fàṣírí ogun ayé mi hàn mí. The secret of the victory. Ẹ porúkọ Jésù. Ẹ fi àṣírí ìṣẹ́gun hàn mí. Ó makali pauri sida. Ẹ fàṣírí ìṣẹ́gun hàn mí. Oyè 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 oyè, porúkọ Jésù. Ẹ fàṣírí ìṣẹ́gun hàn mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo gbà gbogbo agbára tó ní abẹ́lú wa máa gbé. Mo gbàdúrà kó Olúwa kó tú ọ jáde lábẹ́ òkùnkùn. Ṣàmì dáadáa. Àmín. Gbogbo agbára tó fi ẹ́ sábẹ́ skirt ní orúkọ Jésù. Ai màkàlì pọ́ọ̀rì síra. Gbogbo ipa tó jù ọ sí abẹ́ skirt pébi tó máa gbére ayé ò ní rí ọ. Ai màkàlì pọ́ọ̀rì sáì kàtàlíà. Ọ̀run kò faṣọ náà ya. Aṣọ tó dáa táyé dàbọ̀ ọ́ pé wọn ò ní rí ẹ, pé ò ní jẹ́ nǹkan, pé abẹ́ yìí ìwà máa gbé ní orúkọ Jésù. Mọ́ọ́lì káórí pọ́ọ̀rì síríkàlíà wàhálì káórí pọ́ọ̀rì kaba. Gbogbo aṣọ tó dì ọ́ máa bẹ́ ráì màkàlì abọ́sàlíà mọ́ọ́lì kàdàkàpàlíà ní orúkọ Jésù. Kí Olúwa kó faṣọ náà ya. Olúwa kó faṣọ náà ya. Olúwa kó faṣọ náà ya. Kó jáde lábẹ́ òkùnkùn ní orúkọ Jésù. Gbogbo ipá tó ní abẹ́ ni wàá máa gbé. Mo ń bẹ́ nìkan wí o. Gbogbo ipá tó ní abẹ́ ni wàá máa gbé. Abẹ́ yìí wàá máa, èmi ò máa ń tẹ́ o ṣe débẹ̀ tó fi wọnú abẹ́ lọ. Rúkàtàlíàbò kàpá rọ́ṣẹ́ńdó brakotaliabo líkàlíàbò kàmpírù síríkàtà. Lónìí ní orúkọ Jésù, ó yá, ipá náà kó bàjẹ́. Ó yá, jáde lábẹ́ òkùnkùn tó daṣọ bo ògo ní orúkọ Jésù. Ó yá, jáde ní orúkọ Jésù. Ó yá, jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Torí you are going to church. I know you are ready to go to church.
Which I encourage you to do that, and also go there and serve. Má lọ jọ sí ṣọ́ọ̀ṣì kó máa jókòó kó máa wòran. You go to church to serve. You are there to serve. Don't look at nobody. Service ó máa open doors for Ọlọ́run. Ó máa open door. The service. Àdúrà kò ń ṣe àdúrà nìkan lèèyàn fi ń challenge Ọlọ́run. Àwọn èèyàn ń gbàdúrà jù ẹ lọ. Àwọn èèyàn ń gbàdúrà jù wá lọ o. Àwọn kan wà lórí òkè. Ha ha, bàbá bàbá, láàárọ̀ dalẹ́ wọ́n sì ń pe bàbá lọ ní yàyà bàbá bàbá ha ha. Wọ́n ń pe bàbá lọ látàrún kan wọ́n náà bẹ́ẹ̀. There are many ways you can challenge God. Your service also can challenge God. Your service before God can also challenge God. You can present your service before God. Hezekiah did that before the Lord. See the way I've walked before thee. A service. Ó present the service ẹ̀ fún Ọlọ́run. Sọ wo bí mo ṣe rìn wájú ẹ̀ náà. Ọlọ́run gbọ́ yẹn pé ẹ́ àmì gbọ́dọ̀ dá. And God said, "No, I should not, mi gbọ́dọ̀ dá, mi gbọ́dọ̀ dá." Àdúrà ń ṣiṣẹ́ is part of it. Your giving, your offering, your offering, your offering. And so sometimes kó sọ ilé tó máa dùn ẹ́, tó máa pè ní ẹ. Ó bá lọ jẹ gbèsè. Wọ́n jẹ gbèsè o. Even though ọ̀pọ̀ Ọlọ́run tó fẹ́ kéèyàn jẹ gbèsè fóun. Ọlọ́run tó fẹ́ kó jẹ gbèsè. Ohun tó wà lọ́wọ́ ẹ̀ ló fẹ́ kó fún un. Oh, you can if like Ọlọ́run fẹ́ kó jẹ gbèsè bí kó lọ wọnú gbèsè bí kó wá ohun tó wà lọ́wọ́ ẹ̀ ló fẹ́ kó fún un. Hallelujah. But God told that person to go and borrow. Yes, Ọlọ́run sọ fún yàn kó borrow náà. Ó sọ fún arábìnrin yẹn kó lọ borrow kan. Go and borrow the pot. Kó lè rí nǹkan pọnmi sí ni o. Give, no, don't give according to what's in your hand. Except God, you just want to not, I'm saying, má sọ pé kó fún Ọlọ́run ní nǹkan nísìn. Náà kà máa tì ọ́ sínú gbèsè. Wọ́n yá lọ yáwó, lọ yáwó, lọ yáwó. But if you think in your heart, okay, let me just do things for God like this, in this way, but not like I'm saying something, I'm moving you to it. Lọ gba gbèsè, kó jẹ gbèsè, kó lọ kó fún Ọlọ́run, kó yóò dùn ẹ́, kó yóò dùn ibi tó máa ti dùn ẹ́, má jẹ́ ó dùn ẹ́ bẹ́ẹ̀ o. Hallelujah. Give God. So offering also help you. Hallelujah. Offering, giving, sacrificial giving to God open doors for you. Ohun tó máa ń jẹ́ ká dùn àṣìṣe ìkíní, what I say is your service before the Lord. Another thing, your giving. Another one is your prayer. Àdúrà rẹ. Àdúrà náà máa ń gbà. Kó o lè dìde wájú Ọlọ́run kí ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ kó dẹ̀ pa kíní yẹn mọ́ fún ẹ. O ò lè máa wà níwájú Ọlọ́run kí ìṣẹ̀lẹ̀ ń bọ̀ kó má sọ fún ẹ. Bẹ́ẹ̀ ni tó bá fi tọkàntọkàn wá, á sọ fún ẹ. Ọlọ́run sọ, "Can I do this without telling my friend Abraham?" Jẹ́ màá lọ ṣe kínní láì sọ fún Abraham pé mo fẹ́ lọ pa Sódómù and Gòmórà rẹ̀? Ọlọ́run sọ pé mo láti sọ fún. Bí àdúrà ṣe máa ń ṣe níwájú Ọlọ́run. When you are a friend of God, you find time to study the word of God. O dúró pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. O bá Ọlọ́run rìn. Mi sọ pé kéèyàn máa sáká sáká kọ́ ni ìyẹn kọ́ ni wíwà níwájú Ọlọ́run. Personal time with him. Hallelujah. You have time with him. Hallelujah. O Ọlọ́run ò ní fẹ́ ṣe nǹkan kó má sọ fún ẹ. Yà kíní adé ìṣẹ̀lẹ̀ má dẹ̀ dákẹ́. Pé ọ̀tá dẹ̀ ń gbé bíbọ̀ má dẹ̀ má sọ fún ọmọ yìí. Àwọn tí o jẹ́ kí n sọ fún. Ó yá, lọ ṣe nǹkan báyìí. Lọ gbàdúrà báyìí. Dúró báyìí. Má lọ báyìí o. Má jẹ́ o. Má jẹ́ o. Bọ́lọ́run ṣe máa ń kó yọ̀yọ̀ nìyẹn. Kò sí pé gbàtúgbà tó pọ̀lọpọ̀ gbà tí a bá ti wọnú nǹkan la máa ń sátọ̀ lọ́run. Kí ni ti dé? Ìyẹn Ọlọ́run àgá kò wá mi nà ó kàn ń tan rẹ kí n lè gba ẹni nà gbẹ̀yìn lọ́lọ́run náà máa dákẹ́. Ó wá nígbà tí ó ní ẹwọ́ Ọlọ́run nígbà tó wà nítòsí. Ọ̀pọ̀lọpọ̀ àwọ̀ Ọlọ́run nígbà tó wà nítòsí o. Ìgbà tó ti lọ là ń wá báyìí o. Wo ló fi dà pé ó dàbí kíní ẹ wá le díẹ̀ o. Torí ìgbà tó wà nítòsí ò ráyè fún. Ó sọ bẹ́ẹ̀ nàṣẹ ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé ẹ wọ́ Ọlọ́run nígbà tó wà nítòsí. Ìgbà tó wà nítòsí ò ní time fún. You don't have time for him. Ẹ já gbàdúrà ò ráyè. Ẹ já lọ ṣọ́ọ̀ṣì ò lọ. Offering give olóò give, wọ́n kówó rẹ̀ jẹ ní.
Àtẹni tó ná, àtẹni tó kó jẹ, gbogbo ọdún yóò give account. Bẹ́ẹ̀ ni, ní ìgbà tí nǹkan wá dé tán ló wá ń wọ Ọlọ́run. Ọlọ́run gbà, Ọlọ́run wo jókòó ń bẹ̀ yẹn náà ti jókòó. Gbà tẹ́mi wà tí mò ń wá ẹ, tí mò ń sọ fún ẹ, ò ní time fún mi náà. Ó sọ pé kò tàkásùfè, o sì ti ń ta báyìí. Hallelujah, praise the Lord. Mi nígbà alákòókò, so you can go. Hallelujah. Look at it in Exodus chapter 12, Exodus chapter 12, verse 35. Exodus chapter 12. And the children of Israel did according to the word of Moses. And the children of Israel did according to the word of Moses, and the borrow of the Egyptians, the jewelry and of silver and jewelry of gold and raiment. And the Lord gave the people favor in the sight of the Egyptians. So they lent unto them such thing as they required. They spoiled the Egyptians. And the Lord gave them favor before them. And going to their masters, I want this. Of master yẹn o, gbogbo ẹni tó ti ń fi ọ́ ṣẹrú lónìí, gbogbo orí ayé ẹ̀ kan dá padà. Ẹ pe orúkọ Jésù, ẹ dárí ayé mi padà fún mi. Favour of God work with me. Ojúrí Ọlọ́run bá mi rìnrìn àjò wọnú 2020. Ẹ porúkọ Jésù, let the favour of God. Ojúrí Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi ní ìrìn àjò mi fún 2020. Ní orúkọ Jésù, ojúrere Ọlọ́run dàpọ̀ mọ́ ayé mi in 2020. Ní orúkọ Jésù, ojúrere Olódùmarè dàpọ̀ mọ́ ayé mi in 2020. Porúkọ Jésù, let the favor of God journey with you in 2020. Let the favor of God journey with you in 2020. Gbogbo rẹ tó yẹ kó ti ṣẹlẹ̀ sí mi nínú ayé mi o. Gbogbo rẹ tó yẹ kí ti nínú ayé mi o. In 2020 láti 19, ẹ kó lé mi lọ́wọ́, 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 ẹ kó lé mi lọ́wọ́. Ikalabagaba, ikalabababa, ripako sotoria, ripatokelebo, ripakotolekele, ripatokolaba, ripatokolekele, leprendo kaba, lisotolikebo. Gbogbo rẹ tó tọ́ sí mi, ẹ kó lé mi lọ́wọ́ ní orúkọ Jésù, ẹ kó lé mi lọ́wọ́. In Jesus' name we pray. Mo ní Ọlọ́run ò gbádùn kó jìyà. Ìyà tánú ayé mi lónìí kò múnú Ọlọ́run dùn. Àìríṣẹ́ ṣe ẹ ò múnú Ọlọ́run dùn. Báyìí inú Ọlọ́run dùn mí ìríṣẹ́ ṣe. Ọlọ́run ló fìyà jẹ mí, Ọlọ́run ò fìyà jẹ ọ̀tá ní fìyà jẹ ọ́. Mo ní Ọlọ́run òróró yẹn burú. Ọlọ́run ò hard tó gbogbo yẹn o. Kí ló fẹ́ fẹ́ fún mi pé kó láti gbàwẹ̀ kú pé gbó kẹnu rẹ̀ papò ni kó n tó dẹ lóhùn. Kò ní ìdí kó gbàwẹ̀ kí gbogbo ẹ̀, kò ní ìdí gbogbo yẹn. Àtà ló mú nǹkan lè. Ìwọ kí lọ́lọ́run fẹ́ derive pé kó má jẹun? Kí lọ́lọ́run fẹ́ derive bẹ́ẹ̀ pé kó máa gbàwẹ̀ kí gbogbo ẹ̀ kó tún di àìsàn sódò? Ẹlòmíì ti gbàwẹ̀ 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 gbàwẹ̀, ó ti di nǹkan míì sí lára. Àwẹ̀ ti di nǹkan míì sí lára. Bó ṣe ń gba funfun ló ń gba red, ní ń gba blue. Hallelujah. Oríṣiríṣi àdúrà ló ti gbà. Ọlọ́run ò burú tó bẹ́ẹ̀ yẹn. Èèyàn ló, Ọlọ́run ò rorò, èèyàn ló burú. Ẹ porúkọ Jésù. Ó yá, ẹ gbẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ ènìyàn. Ohun tó yẹ kó jẹ́ ohun àmúṣògo mi èyí tí ayé gbẹ́sẹ̀ lé, ohun tó jẹ́ ohun àmúyangàn mi èyí tí ayé dì mú. Ẹ wọ́n tó yẹ kó ti parí pé ó yẹ kó ti parí pé ó ti parí school yẹn, ó wá tí wọ́n á ń gbàdúrà. Ohun tó jẹ́ ohun àmúṣògo mi èyí tí ayé gbẹ́sẹ̀ lé ní ìrìn àjò mi 20, Olúwa gbà fún mi. Visit me, O God, in 2020 in your favour. Ẹ gbé eré ayé mi lé mi lọ́wọ́ o, ẹ gbé ògo mi lé mi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Mo gbàdúrà fún gbogbo tí ń bẹ lábẹ́ àdúrà yìí. I pray for everyone under this prayer now that the favour of God rests upon you. Ojú rí Ọlọ́run kó bá ayé yín pàdé. Gbogbo tó fi òru wọlé nínú ayé yín lónìí, ní orúkọ Jésù, lóru èní, ó yá kí Ọlọ́run kó lè jáde. Gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àjèjì ẹ̀mí tí ń bá ayé ẹni rìnrìn àjò, every strange spirit That journey with one's life. Gbogbo àjòjì ẹ̀mí èyí tí ń darapọ̀ mọ́ iṣẹ́ ẹni. Gbogbo àjòjì ẹ̀mí èyí tí ń gbé ògo mọ́ ẹni lọ́wọ́. Gbogbo àjòjì ẹ̀mí èyí tí ò jẹ́ kó rí ohun tí Ọlọ́run rán sí ẹ gbà. Ní orúkọ Jésù, ó yá, gbogbo àjòjì ẹ̀mí náà, ó yá, kó sọ agbára nù. Àmín. Ní orúkọ Jésù, gbogbo ipá náà kó bàjẹ́. Àmín. Ní orúkọ Jésù, gbogbo ète náà kó di asán. Àmín. Ní orúkọ Jésù, gbogbo ọwọ́kọ́wọ́, every evil hand, ikaroba sondo bragada, I pray, be destroyed right now in the name of Jesus. Ní orúkọ Jésù, gbogbo ọwọ́kọ́wọ́ mòórí àkàsà lipando brando sikelebo rikandalia kambrando koprando kaba, gbogbo ipákípá ríparu sẹ́ríada, gbogbo ètekéte, gbogbo ẹ̀mí kẹ́mí ètí ń jayé yín lógun, ní orúkọ Jésù, kó pòórá. Àmín. Ìṣẹ́gun ńlá kó ṣẹlẹ̀ fún ọ. Ìṣẹ́gun ńlá kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Ìṣẹ́gun ńlá kó ṣẹlẹ̀ fún ọ. Ìṣẹ́gun ńlá kó ṣẹlẹ̀ lórí ayé ẹ. Ojú ò ní tì yín. Ẹ ní dèèyàn lásán. Ẹ ní gbé ayé lásán. Gbogbo àkókò ò ní lọ mọ́ ọ lọ́wọ́. Ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́. Ó ṣàmì dáadáa. Mo ní ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, kí ìyanu rẹ tó ṣẹlẹ̀, ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, kí ògo rẹ kó tó dé, ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́. Ìgbà ò ní sọnù mọ́ lọ́wọ́. Ọ̀tá ń gbà mí afẹ́kọ́jọ́ lọ mọ́ ẹlòmíì lọ́wọ́. Yàtọ̀ máa wò pé ọjọ́ ti lọ, ó fẹ́ fọjọ́ kọjọ́ lọ mọ́ ọ lọ́wọ́. Ní orúkọ Jésù, ọjọ́ ò ní lọ mọ́ ọ lọ́wọ́. The enemy will not waste your time. Enemy will not delay your time. Enemy will not rob you of your time. The Lord will give to you what you going to do in 20 that will open the doors for you. What you going to do? Ẹni tó ń wa ẹni tó tọ́lọ́run fún ní Uber. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lọ́sàn-án, mo ní Ọlọ́run kó kọ́lọ́run kó ṣí wa lójú ni. You don't need stress. Ẹnìkan Uber tó máa ń gbé yẹn, tó máa ń pè yẹn, bóyá ó dẹ̀ ń ṣiṣẹ́ ní Uber ní olè tó bá mi lè bóyá Uber tẹ àwọn èèyàn ń ṣiṣẹ́ fún Mr Uber ni. Mr Uber ó jókòó lé, àwọn èèyàn ló ń ṣiṣẹ́ fún Mr Uber, ó sì ń pawó sápò. Mr Uber ń gbawó àpò. Àwọn èèyàn lọ ṣiṣẹ́ fún wọn, máa sáré kiri, wọn á máa kówó. Ọgbọ́n kan lọ́lọ́run fún ó kọ́ra develop software kan káwọn kan máa lè pè, ó gba àwọn èèyàn ṣiṣẹ́. Ẹ̀yẹ máa ṣiṣẹ́, òun jókòó sí bòjí. Ohun tí wàá ṣe, owó sì ń wo àpò rẹ̀. Owó kúdí ó ń wọnú àpò rẹ̀ lọ. Àwọn kan ń sáré kiri, wọ́n ń gbé Uber ń jẹ́jẹ́jẹ́. Ọlọ́run sì gbé owó lé òun lọ́wọ́. Idea kan lọ́lọ́run gbé lọ́wọ́ tó ya owó fún. Lórúkọ Jésù, ohun tí wàá ṣe tí ìyanu tí a fi ṣẹlẹ̀ fún ọ, ìgbésẹ̀ tí wàá gbé tí ọ̀nà rẹ yóò fi là in 2020, ibi tí wàá fẹsẹ̀ rìn dé tí ọ̀run yóò dáwọ́lé ayé ẹ̀. Wọ́n máa kálí abo sàyí ribandeli akonteke prado bokombrando kashaida. Today, let God give to you. Ẹni tí wàá bá pàdé, ètò ogun rẹ yóò tàn án ní orúkọ Jésù lónìí. Ó yá, kó o darapọ̀ mọ́ lórúkọ Jésù, kó o rí, kó o ní ìṣẹ́gun. Go in this God's blessing and return with a testimony. So shall it be in Jesus' name we pray. Gbogbo ẹni tẹ́ ń lọ sí church yẹn, kó Olúwa kó bá yín pàdé ńbẹ̀ ní orúkọ Jésù. Kó Olúwa kó bọ́ ọ pàdé, kí ọ̀nà kó là fún ọ. Gbogbo àtàwọn lọ sínú ìjọsìn, kó Olúwa kó bá wa pàdé, kí ìyanu kó ṣẹlẹ̀. Wọ́n tó sì jókòó lé náà, tó ti sọ TV di tẹlifíṣàn church yẹn, lórúkọ Jésù, kó Olúwa kó ṣàánú fún ọ, kó ráàánú gbà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Let us put the matter, the prayer continue tomorrow, and tomorrow on is 7 and also 12 midnight. I can push it to, because of those that are going to wake up in 7, so I can push it to 12:31. So for those, and to jí 7 to ṣe fẹ́ lọ sùn 7 to jí padà. So that's how I will do it. So, but on Monday, we are fasting on Monday and back on Monday, and also Tuesday, because we know we have Tuesday on Tuesday, because we are going to the crossover night. So I will not hold on to by 3. So as we are joining, and after then, there's a fasting coming ahead of us, which is okay.
Àwẹ̀ àtàdúrà dà. Àwẹ̀ àtàdúrà ó dà. Kó kọ̀ mọ́ tó ń gbà ní kó gbà pẹ̀lú ìgbàgbọ́. Kò sígbà tí àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ ìyàtọ̀, wọ́n ń gbà àwẹ̀ àtàdúrà ni. Bẹ́ẹ̀ ni Jésù Olúwa wa, wọ́n sọ fún pé àwọn ọmọ yẹn ò kí ń gbàwẹ̀ náà. Wọ́n sọ fún Jésù pé àwọn ọmọ yẹn ò kí ń gbàwẹ̀, wọ́n ń jẹun ni, wọ́n ń la nǹkan ẹnu. Jésù sọ pé torí òun sì wà pẹ̀lú wọn ni ní wọ́n fi gbàwẹ̀, torí pé òun kọkọ òun wà níbí wọ́n á gbà. Ṣé wọ́n gbà ni? Kò ìbí Pétérù ó ń gbàwẹ̀, ó fẹ́ ṣínu ni, ó fẹ́ ṣínu, Ọlọ́run fi revelation hàn. Bẹ́ẹ̀ ni. So àwẹ̀ àtàdúrà is part of our journey as ó máa ń sọ ọ́ di alágbára, ó máa ń sọ ọ́ di alágbára, ó máa ń jẹ́ kí èèyàn jẹ́ kí Ọlọ́run connect pẹ̀lú èèyàn. So ohun tó máa ń ṣe inú ayé. God bless you. So see you. Kórè ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mọ́ tí Ọlọ́run, kọ́lọ́run kó ṣàánú fún ọ, kó rí ìyanu, kó sì rí ògo, kó sì rí ẹwà Ọlọ́run láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So go and enjoy your service, enjoy it and praise God for me. And also, if you have testimony, I've received some testimony, maybe tomorrow I will just, if you want to share your testimony, let's do that as we are going at the end of the year to give God the thanks and also to encourage others with our testimony. That's how to give thanks to God and also to encourage others by your own testimony. So Ọlọ́run fún ọ kó lè encourage other pé ah, kò gbàgbé ìwọ náà, bàbá tó ṣe ilé fún ọ, ó lè ṣe tiẹ̀ náà fún ọ. Hallelujah. So I will open the line maybe tomorrow so we can do that by God's grace. If you want to give, and so if you want to text me for me to read it, so I can do that. Lórúkọ Jésù, kí oorun rẹ kó jẹ́ oorun ayọ̀, kó jí láyọ̀. Bẹ́ẹ̀ ni ìwọ tó sì ń lọ, lórúkọ Jésù, kó Ọlọ́run kó bẹ orin àjò. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kọ́lọ́run kó yọmí ẹ̀sùn gbogbo ẹni tẹ́ ń wá ohun tẹ́ ń wá, kọ́lọ́run kó mọ lẹ́yìn lọ́wọ́ lóru èní, kọ́lọ́run kó bọ́ ọ pàdé. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you, see you tomorrow, today, today, today. God bless you. Bye bye.
Ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹ. Ẹ̀rù tó gba gbogbo àwọn ọ̀tá Dáníẹ́lì.
Tó tó ọba.
Ó tẹ́ red carpet fún Dáníẹ́lì.
Tó tó ọba. Ọlọ́run gbogbo àgbáyé o.
Nílẹ̀ kìnìún.
Ó fi gbogbo ayé ṣe àpótí ìtìsẹ̀. Ó lànà iná kọjá, iná ò lè jó.
Ẹ̀rù jẹjẹ.
Ó wọnú omi, omi ò màrá lọ́sàn.
Ẹ̀rù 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 ẹ̀rù.
Ó sọ̀rọ̀ ní ọ̀run, ayé yẹ̀rìyẹ̀rì.
Òun lẹ̀rù jẹjẹ, òun lẹ̀rù jẹjẹ, òun lẹ̀rù jẹjẹ.
Ìjìlógún lọ́sí bàbá àgbà Olúwa ni. Ọlọ́run tó jókòó sórí òbírí ayé. Àgbà 24 wọ́n júbà.
Mímọ́ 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 mímọ́.
Tótótótótótótótótó ọba.
Kábíyèsí o.
Ìwọ lọ́lọ́run, Ọlọ́run bọ́lá rẹ̀ o.
Agbára tó sayé ró.
Akọ́dá ṣẹ̀dá ọba àtìlẹ́yìn wa.
Ẹ̀rù ẹ̀rù ẹ̀rù.
Àìkú àìsá ìpapòdà Elédùmarè o.
Ẹ̀mí àwọn wòlíì.
Ọlọ́run àtìlẹ́yìn wa, ẹ ṣé o bàbá.
Àjànàkú tó mìgbó kìjì.
Ọlọ́run àpọ́sítélì orin ó mà ṣe o. Ọlọ́run bọ́lá rẹ̀ o, agbórúkọ rẹ̀ ga.
Ọlọ́run Babalọ́lá.
Ọba tí ò láfiwé, tí ò lékejì.
Ọlọ́run Ọbádáre.
Tótótótótótótótó ọba.